Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ẹ ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ẹ Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, ẹ ó ti dójú ẹ gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. Ẹ lọ́wọ́ yìí, ó tiẹ̀ ti wá kọjá àwọn báyìí o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn agbésùnmọ̀mí, wọ́n ti ní àwọn ò ní máa gba owó lásán mọ́. Ẹ pé ó dà gbogbo ẹ̀yin tó ń pariwo pé ẹ lọ gbé 10 million wá, gbogbo ìtàn máa sọ pé ẹ lọ mú 50 million wá, tí gbogbo yín máa tẹ máa wá, tẹ máa sunkún pé ó ti pọ̀ jù, tẹ máa price ẹ̀. Ẹ ó ti wá dójú ẹ̀ báyìí. Àwọn agbésùnmọ̀mí yìí, àwọn Fúlàní ajínigbé, wọ́n ti ní gold làwọn fẹ́ máa gbà báyìí. Ìwọ náà pariwo. Bẹ́ẹ̀ ni, kò tí ì sẹ́ni tó tí ì rí lè gbọ́ o. Ẹ ó ti ń jà ràìnràìn nínú gbogbo ẹ̀rọ ayélujára báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ní gold ni àwọn fẹ́ máa gbà. Ẹ ṣèbí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n wò pé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pariwo "no going back" pé wọ́n kàn ń ṣeré pa ni. Olóyè Sunday Igboho wá ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn kan wọ́n jáde, wọ́n ṣẹnu yánmọyànmọ, wọ́n ní pé Olóyè Sunday Igboho ó lọ kí àwọn ọba kan, kò kí àwọn ọba kan, ṣé yẹn ló kàn wá kù? Wọ́n ní àwọn Fúlàní wọ́n ti ń pariwo báyìí pé tí ẹ bá ti lè ní gold báyìí pé pa ni. Ìwọ tó rí gold rí nílé ayé ẹ, wọ́n máa jí ẹ gbé, wọ́n máa ní kó lọ máa wá gold kiri, káwọn family ẹ máa wá gold kiri, nítorí wípé wọ́n fẹ́ ra àwọn irinṣẹ́ burúkú. Ẹ wọ́n ti ń rí i pé owó tán ní kẹ́ máa kó wá yìí, ẹ kì í rí owó yẹn mú wá. Ẹ ṣèbí ẹ ní gold ní gbogbo abúlé yín, ẹ máa lọ máa wọnú igbó, ẹ máa lọ máa wá jáde nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ since ẹ pé ẹ rí owó múlẹ̀ ní gbogbo àwọn agbègbè yín, wọ́n ní ẹ ní gold ní ìpínlẹ̀ Kwara. Ẹ ṣèbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n lọ sí ìpínlẹ̀ Kwara tí wọ́n lé gbogbo àwọn, ó mà ṣe o, wọ́n pa gbogbo àwọn ọmọ ìlú yẹn, wọ́n pa wọ́n pakúpa. Bẹ́ẹ̀ ni, wọ́n pa wọ́n pakúpa, wọ́n lé gbogbo wọn dànù ẹ nítorí pé wọ́n rí i pé gold ò jìn sí, gold wà lábúlé yẹn. Olóyè Sunday Igboho wọlé dé, gbogbo wa ń pariwo pé ẹ jẹ́ kó Olóyè Sunday Igboho ṣe. Àwọn ìka ọmọ Yorùbá kọ̀ọ̀kan wọ́n jáde, wọ́n ní láyé, Olóyè Sunday Igboho báwo, níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò wà, wọ́n jowú ẹni tí Ọlọ́run ti yàn láti ṣiṣẹ́. Nǹkan tí mo fi like Olóyè Sunday Igboho nìyẹn. Olóyè Sunday Igboho máa ní wípé anybody tí Ọlọ́run bá gbé fún, ẹ jẹ́ ká gbà fún. Ó mà ṣe o. Ẹnikẹ́ni tí Ọlọ́run gbé fún, ẹ ṣe jẹ́ ká gbà fún. Ṣùgbọ́n àwọn eléyìí ò gbà o. Àwọn eléyìí tá tán pé láéláé sẹ̀. Ìgbà wo ni wọ́n bí ọmọ Ìgbòho lásán lásán bẹ́ẹ̀ yẹn kọ́ ni? Ìgbà wo ni ó délé ayé tó máa kọjá mi? Ṣé yẹn là ń bá yín sọ? Àní gbogbo nǹkan ń bàjẹ́, gbogbo ìlú ń dàrú, àwọn kan wọ́n ń du ipò, àwọn kan agbára ló ń jà fún. Ṣé ọ̀rọ̀ agbára là ń sọ ni àbí ọ̀rọ̀ ẹni tó lè tún ṣe ká gbà fún kó ṣe é? Gbogbo tí Gani Adams tó ń pariwo, èmi ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé kí title kan wà ní àbí ká kàn gbé title sórí ni àbí ká ṣiṣẹ́ bí iṣẹ́? Ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo eléyìí ló fún àwọn Fúlàní ní agbára tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ sí ní misbehave. Wọ́n gba millions títí títí, the next thing, wọ́n ní pé gold ló kù táwọn fẹ́ máa gbà. Láìpẹ́ yìí ni mo show àwọn Fúlàní tí wọ́n ń da owó, wọ́n kówó sínú nylon tó ń dà. Tẹ́ bá dẹ̀ rí ibi tó wà, inú igbó ni wọ́n ti ń fowó yangàn pé owó rèé, owó rèé, billions of naira òun ni àwọn Fúlàní gbé tí.
Tí wọ́n fi ń ṣeré ní ìlú tó lọ́ba tó níjòyè. Instead káwọn ìjọba kí wọ́n jáde, 2027 election ni wọ́n ń jà fún, láti padà wá bayé àwọn èèyàn jẹ́. Nǹkan tí wọ́n ń jà fún nìyẹn. Ó ti dùn mọ́ wọn. Kò sí nǹkan tó kàn wọ́n pé àwọn èèyàn ń kú o, àwọn èèyàn kú o, tí wọ́n ní pé káwọn ṣàtún padà, káwọn bẹ̀rẹ̀ sí ní máa jalè. Ẹ bọ́n ṣe ń jà wá lólè kán continue. Ìbẹ́yìn náà rí bó ṣe ń lọ. Àwọn Fúlàní ń jáde ńsìn, wọ́n wọnú ìpínlẹ̀ Kwara. Ah, ìwọ tó bá ti wo fídíò yẹn, lọ wo fídíò yẹn, lọ wo fídíò yẹn. Gbogbo abúlé mọ́ lóló, gbogbo àwọn ọmọ ìlú wọ́n sá dànù, wọ́n fi ilé wọn lẹ̀, wọ́n fi gbogbo ọ̀nà wọn lẹ̀ nítorí wípé àwọn Fúlàní wọ́n pa dẹ̀ǹdẹ̀ sí wọn lára. Níjẹta níjẹta lélẹ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, níjẹta ló yẹ ṣẹ̀ṣẹ̀ lẹ̀, wọ́n pa ṣégè. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, gbogbo ìlú yẹn kò sí anybody, kò sí anybody mọ́. Bí ìlú ṣe tóbi tó, gbogbo àwọn èèyàn sá fi ẹrù wọn lẹ̀ pé ìgbà táwa ń pariwo pé ẹ jẹ́ kí á pín kólúkálùkù wa máa lọ́ ń lọ wá. Ṣèbí lára àwọn ará bíi náà wọ́n wà bẹ́ẹ̀ tó ń ṣẹnu yánmọyànmọ́, tó ní pé ẹ wo, ẹ fi ilẹ̀ jàre, entertainer ni, entertainer ni Sunday Igboho. Ẹ wo, ẹ gbàgbé àwọn ará bíi jàre, wọn ò níṣẹ́, àwọn ọmọ Yorùbá tán níṣẹ́ yẹn, ẹ ó ti wá dójú ẹ̀ báyìí. Gbogbo wọn ti ń sá. Ẹ kí àwọn tẹ dìbò fún ẹ kán wá gbà yín báyìí o, àbí ẹ ṣèbó láwọn tẹ́yìn dìbò fún ẹ pé àwọn ni olùgbàlà yín, ẹ ó dá o, àwọn nìkan wá gbà yín. Kí anybody má pe olóyè Sunday Igboho o, kí anybody má pe olóyè Sunday Igboho rárá, nítorí wípé ẹ kì í ṣèyàn gidi, ẹ̀yin èèyàn burúkú. Nígbà tí gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá tòótọ́, àwa tá à ń pariwo wípé kò sí kankan tó jẹ́ wọ́n Nàìjíríà, ẹ̀tàn jẹ́ ní gbogbo ẹ̀. Ó ti wá dójú ẹ̀ báyìí o. Àwọn Fúlàní wọ́n ń wọlé bó ṣe wù wọ́n, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn. Ṣebí Ìlọrin kan náà ni Buba Galadima torí pé àwọn ò gbà páwọn gba ìlú yẹn fún àwọn Fúlàní tiwọn. So ìdí tí ẹ fi gba ìlú rèé, láti máa ba ayé àwọn èèyàn jẹ́, láti máa pa àwọn èèyàn lẹ́kún. Kò tẹ̀ sí wàhálà, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní mú gbogbo yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣèbí Buhari ti lọ tiẹ̀. Kò sí kankan táwa ń bò mọ́, àwa mọ̀ pé àwọn ni ọ̀tá ilẹ̀ Yorùbá. Ọlọ́run ti mú gbogbo wọn dànù. Ọlọ́run ti mú wọn dànù. Àtàwọn tí wọ́n lò ó pé Buhari ni, àtàwọn tí wọ́n lò tó fi ń ṣèkà. Ó ti wá dójú ẹ̀ báyìí wípé kò tẹ̀ sí anybody tó ń jẹ́ Buhari mọ́. Àbí ó dà bẹ́ẹ̀, kò sẹ́nikẹ́ni tó ń jẹ́ orúkọ yẹn mọ́ báyìí. Àwọn agbésùmọ̀mí wọ́n ti ní pé gold làwọn fẹ́ máa gbà. Ẹ lọ sínú igbó yín, ẹ lọ wa gold jáde. Wọ́n ti rí pé òkè gold wà nínú àwọn abúlé kọ̀ọ̀kan. Ṣe báwọn òyìnbó lẹ́yìn gbà síbẹ̀. Àwọn eléyìí sì wọ́n ti wọlé wá, wọ́n lé gbogbo àwọn ọmọ ìlú, wọ́n lé wọn dànù. Páwọn ò fẹ́ rí anybody, wọ́n pa oríṣiríṣi. Ìdí rèé tí gbogbo àwọn èèyàn ṣe sá dànù, tán fi ilé àtọ̀nà wọn lẹ̀. Àwọn ìjọba tẹ́ dìbò fún, ẹ máa lọ pè wọ́n ní o pé kí wọ́n wá gbà yín. Lẹ́yìn tó lóyè Sunday Igboho wọlé tán, tí gbogbo wọn pariwo pé ẹ filẹ̀ fún olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí ó lead, kó lead team yìí. Ẹ jẹ́ kó jà fún àwọn ọmọ Yorùbá. Òun nìkan ni a mọ̀ tó lè ṣe. Òun nìkan ló capable. Àwọn kan gbẹ́nu jáde, wọ́n ní ẹ gbàgbé àwọn lọ̀tẹ̀. Wọ́n ní láéláé àwọn ò ní gbà. Sunday Igboho yìí ń ṣe àwọn pé àwọn máa gbẹ́jọ́ lọ kóòtù. Ìyẹn ló kàn wá kú àbí? Ẹni tí Ọlọ́run fẹ́ lò fún yín, tí ẹ kí gbogbo yín kẹ́ gbárùkù tì í. Ẹ ní pé irọ́ o, ẹ fẹ́ mú wálẹ̀, ẹ fẹ́ mú wálẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá dẹ̀ ń kú lọ́tùn, wọ́n ń kú lósì. Kò ní ragbá fún gbogbo yín o. Ayé gbogbo yín dẹ̀ máa bàjẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Àwọn alálẹ̀ ò ní gbà fún yín, gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá. Tẹ ní pé ẹ ní gbà kí ọmọ Adéyẹmọ ṣe nǹkan tí Ọlọ́run rán. Ọlọ́run máa ju gbogbo yín lọ láìpẹ́. Lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sunkún síta. Wọ́n ní pé tí àwọn lọ́balọ́ba tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ pé kò kan àwọn ẹ̀dọ́, àwọn lára àwọn lọ́balọ́ba ti bẹ̀rẹ̀ sí ní jáde, tí àwọn náà tẹ̀ tí wọ́n ti ń ṣe bí tòótọ́ pé òkè o, A ti ready fún Yorùbá Nation, ṣùgbọ́n a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò rán Yorùbá Nation. Ká má tanra wa, owó tí wọ́n ń gbà, peanut tó ń gbà, ó yìí ń jẹ wọ́n, òun ló jẹ wọ́n lógún. Ó ti ṣẹlẹ̀ báyìí. Now gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sun ẹkún báyìí, wọ́n ń sá kiri pé a ikú rèé. Ó ti dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ o, bí ẹ kọ̀, Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Àwọn tó ń pariwo wípé ẹ jẹ́ ká filẹ̀ títí 2031, gbogbo ẹ máa da, ayé gbogbo yín máa bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Káwọn àwọn tí wọ́n tán yìí wà láyé, ṣé tán wà láyé tán tí kú, ṣé ẹ sure pé wọ́n máa di 2031 tẹ́ni kí wọ́n má jà fún ẹ̀tọ́ wọn? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àníri jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.